Wọ́n ní Buhari ni change, bàbá change, òun náà débẹ̀ bá mu nínú prophecy mi 2014, 2015, mo sọ síbẹ̀ pé Buhari is not the messiah that will take us to the promised land. Ó wà ń bẹ̀. Ngbà Buhari náà débẹ̀ náà, ó tún ṣe tiẹ̀, wọ́n ní kò dáa, wọ́n ní èmi ló kàn, bàbá èmi ló kàn náà ló máa ṣe dáadáa. Bàbá ẹgbẹ́ kìíní ọ̀hún wá, wọ́n gbé bàbá débẹ̀ sí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ láàrin ọdún 1 sí 3. Ìgbà tí kìíní bàbá èmi ló kàn, ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ ká fífẹ́ lòmíràn family tó ń pariwo káàkiri, àní máa yí wọn ò lè jẹ́ ó ṣe dáadáa.
Kí nìdí tẹ́yìn rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé Nàìjíríà, àní wọ́n yọwọ́ Ọlọ́run kúrò ní kankan. Ohunkóhun tí èèyàn bá ti yọwọ́ Ọlọ́run kúrò mẹ́rin, yẹ kẹ́mẹ́ pé kò lè ṣe dáadáa. Ohunkóhun. Àwa gbàdúrà ní Olúwa, kí ló dé tó orílẹ̀-èdè wa rí báyìí? Kí ló dé tí nǹkan báyìí ṣe báyìí? Kí ló dé tẹ́ ku èkó bí eku? Kí ló dé tẹ́yẹ òkè bí ẹyẹ? Lọ́lọ́run wa sọ wípé òkè ká lọ nínú ààwẹ̀ ọlọ́jọ́ 7. Òun á fa pé National Days of Fasting and Prayer for Nigeria. Òun á gbé bánà ìwáyé.
Ilé ìbáyìí táwọn wò yìí.
Òun gbọ́n náà wò yìí nísìnyí, òun ni National Days of Fasting and Prayer for Nigeria. Àdúrà wa rèé pé ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ara wa, fáwọn ọ̀dọ́ àti fún àwọn bàbá bàbá wa, àti nípa Festac 77 èyí tí wọ́n kó èrè wa bí ní ìgbà kan tó ṣe Festac 77, oil boom là ń gbọ́. Ní kété táwọn ṣe Festac 77, oil boom di oil boom.
Ó di oil doom.
Ó di oil boom. Láti gbà náà láti wà ní wàhálà. Àwọn òyìnbó tó kó èrè wa, wọn kó nǹkan wọn lọ, wọ́n dá sílẹ̀ Nàìjíríà ni. Àwa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.